Ẹ̀wọ̀n ní pé tó bá bá a ṣí báyìí, ẹnu ẹnì kọ̀ọ̀kan á ṣí mọ́ra wọn ni. Náà tó wá fún wa tó wà ní. Torí pé mi náà lè tún ní official MC wọn. Èmi wọ́n pè ní ọjọ́ bí àtúntò ọmọlọ́pọ̀ ọ̀gá ńlá gbogbo comedian.
Ẹ jọ sà, ṣé téèyàn bá kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, téèyàn kọ́ lè dédé jí lọ́yọ̀ kọ́kọ́ gbà mo fẹ́ máa ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láì lọ sí school ẹ̀ rárá?
Ẹni tí ò bá mọ̀rọ̀ sọ, tí ò dá lẹ́nu, tí ò dá ńtọ́, tó bá fẹ́ lọ kọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kò ní lè kọ́. Wọ́n tó fẹ́ sọ̀rọ̀, ó láti máa sọ̀rọ̀. Wọ́n tó bá máa já ṣàmù kékeré ló ti máa ṣẹnu ṣàmùṣàmù. Òun náà ti gbó lẹ́nu dáadáa. Experience tó kọ̀ fẹ́ níbẹ̀ ni pé tí n bá lọ out báyìí, kí ni mo fẹ́ ṣe ń bí báyìí? Nǹkan báyìí ló ń ṣe ń bí báyìí, nǹkan báyìí ni mo fẹ́ lọ ṣe. Òun láti mọ̀ pé nǹkan tó ń ṣe ń bẹ̀ ni mo fẹ́ tẹ̀lé. Ewé kọ̀dé ojú agbo kó máa ṣe wedding, kó máa sọ̀rọ̀ nípa bóyá wọ́n ń ṣe òun. Ó ní béèyàn ṣe gbọ́dọ̀ ṣe. Kì í ṣe pé ẹni tí ò mọ̀rọ̀ sọ kó wá lọ kọ́ṣẹ́ ọ̀rọ̀. Èèyàn lè kọ́ṣẹ́ MC fẹ́ni tó bá ti mọ̀ ọ́ sọ tẹ́lẹ̀.
Ta ni àwòkọ́ṣe yìí àti gbára tara ti jáde nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀?
Àwòkọ́ṣe mi ni Mr. Olúṣọlá Ọláònípẹ̀kun tí gbogbo ayé mọ̀ sí Parí Olódó.
Ìgbà tó jẹ́ àwòkọ́ṣe, ṣáà làwọn lè ṣáà lè sọ pàrọ̀ Parí Olódò, ara bàbá Parí Olódò lẹ̀ sí jáde?
Ara Parí Olódó ni, ara Parí Olódó mo ti jáde.
Ìgbà kan Kòyókòyò máa ń ṣe sinimá àgbéléwò Yorùbá, bọ́ àkàndédé tún rí wọn mọ́ ní, kí ló ṣẹlẹ̀?
Ìdí tá ìfìrí mi ò ju pé iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí mò ń ṣe, ó ti gba iṣẹ́ acting lọ́wọ́ mi, torí pé ọ̀sẹ̀ kan òde kí má lọ òde sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ má dẹ̀ má lọ location, ó lè jẹ́ kápò lẹ́kọ̀ọ́ yìí sí ká lọ sọ́ṣun State, a lè lo ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Àwọn tó dẹ̀ ti sanwó pé mo fẹ́ ṣe MC fún wọn, tí n bá meet up, wọ́n fìyàn lẹ̀. Torí ẹ̀, ìwọ̀nba ohun tí mò ń rí bẹ́ẹ̀ ni mo fi èmi náà fi live life mi, family mi àfi live. So n tó fà á nìyẹn. Tó bá pè mí sí acting, mo ṣe ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó fà á nìyẹn tẹ́bi rí mi ní most of movie tó bá ṣe.
Ó túmọ̀ sí pé owó wà nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ju iṣẹ́ sinimá lọ.
Owó wà ní méjèèjì, owó wà ní méjèèjì. Èèyàn kan kì í ajá kì í lòdò kó sójúlé méjì. Tájá bá máa sójúlé méjì, á fojú ojú méjèèjì á fi ṣọ̀kan. Tí kan bá fẹ́ mẹ́ẹ̀, á tún ojú kan lọ bẹ̀, á padà wá sílé. Tó fà á nìyẹn. So owó wà ní méjèèjì.
Àwọn obìnrin, àwọn olólùfẹ́ yín obìnrin, báwo lẹ ṣe ń ṣe láàrin wọn?
Àwọn olólùfẹ́ bàbí ìyàwó lé mi.
Ẹ máa ní àwọn fans obìnrin, báwo lẹ ṣe ń ṣe bá Kòyókòyò a fẹ́ rí yín o, a fẹ́ gbé yín jáde o, a fẹ́ gbé, báwo lẹ ṣe ń ṣe?
Mo ń ṣe normal. Mo ń ṣe normal. Àwọn náà dẹ̀ mọ̀ pé bàbá wọn wà normal, so èmi náà ṣe normal pẹ̀lú wọn. So tábàjọ ṣeré lọ, máa ń wò pé àtòrí pé wọ́n jẹ́ olólùfẹ́ mi lórí iṣẹ́ tí mò ń ṣe, èmi náà aṣọ appreciation sí wọn kọ́ lè mọ̀ pé àjọ wà ní. Kò sì gbà pé tóbi bá ti nífẹ̀ẹ́ yàn, kò ní bàbá pé àṣẹ máa sọ pé wà kájọ máa wọlé wọ̀de lọ sí ẹ̀mẹ́ ẹ̀ ṣáà mọ̀.
Ṣé ìyàwó yóò wá kí bóyá wà lẹ́sìn fóònù yín ríngì ríngì, obìnrin ló ń pè pèpè, ṣé ojú wo ìyàwó yín máa fi wò?
Àwọn tí mọṣẹ́ tí mo ṣe, ó rí mi kó tó fẹ́ mi, ó ti mọṣẹ́ tí mo ṣe.
Kí ló bí orúkọ yìí, Kòyókòyò?
Ọ̀gá mi jẹ́ Parí Olódó. Èmi náà tí mo wá jẹ́ ọmọ ẹ̀ Parí Olódó náà, wọ́n pé àgbà tóun ti Parí Olódó, èmi fúnra mi gan náà yóò ẹ̀kú jẹ́ kó máa jẹ́ Kòyókòyò.
Ẹ sọ fún nèmí fáwọn olólùfẹ́ yín.
Full name ni Prince Taofik Adékúnlé Aṣáde.